Aláròye máa wí o.
Baálé ilé yìí fẹ́ẹ́ dáná sun ìyàwó rẹ̀, ó ní àwọn ajínigbé bá a sùn nígbà tó wà lákàtà wọn. Obìnrin kan tó wà láàrin àwọn ọmọ ìjọ CAC tí wọ́n jí gbé lọ lẹ́dà oníyọ̀ níjọba ìbílẹ̀ Iléjeméje lóṣù bíi 3 sẹ́yìn lọ́rọ̀ rẹ̀ dà bíi ẹni tó ń sá kúrò nílé ikú tó tún ń bọ́ sílé àrùn, pẹ̀lú bí ọkọ rẹ̀ tún ṣe fẹ́ẹ́ dáná sun ún mọ́lẹ̀ lẹ́yìn ọjọ́ díẹ̀ tó jàjàbọ́ lọ́wọ́ àwọn ajínigbé. Ní ìbámu pẹ̀lú ohun táláròyé gbọ́, ohun tó ń bí ọkùnrin tí wọ́n porúkọ rẹ̀ ní Délé Falọ́dún Ajayi yìí nínú tó fi fẹ́ẹ́ fọwọ́ ara rẹ̀ pa ìyàwó rẹ̀ lẹ́yìn tí orí kó o yọ lọ́wọ́ àwọn agbébọn níbi tí wọ́n ti lò bíi oṣù 2 ó lé díẹ̀ ní ẹ̀sùn tó fi kàn án pé àwọn ajínigbé ti bá a sùn dáadáa láàrin àsìkò tó fi wà nínú ìgbèkùn wọn. Nǹkan bíi aago 6:30 ìrọ̀lẹ́ ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2026 yìí làwọn agbébọn lọ́ọ́ jí àwọn olùjọ́sìn yìí gbé níbi tí wọ́n ti ń ṣe ìsọjí lọ́wọ́ níwájú ṣọ́ọ̀ṣì wọn, tí wọ́n sì kó 16 nínú wọn lọ lẹ́yìn tí wọ́n ti yìnbọn pa pásítọ̀ tí wọ́n pè láti wáá bá wọn ṣe ìsọjí. Ọjọ́ 4 oṣù keje ọdún yìí ni ìròyìn míín gba ìgboro kan pé 15 nínú àwọn èèyàn ọ̀hún ti gba ìdáǹdè tí wọ́n sì ti ń kó wọn lọ sílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn yunifásitì tó wà nípìnlẹ̀ Èkìtì, ìyẹn tìlú Adó-Èkìtì. Bí wọ́n ṣe kó àwọn èèyàn wọ̀nyí wọ̀lú ní ìyàwó gómìnà ìpínlẹ̀ Èkìtì, Dókítà Oyèbámijí, lọ́ọ́ pàdé wọn, òun ló sì ṣagbátẹrù gbogbo ìtọ́jú tí wọ́n gbà nílé ìwòsàn yìí. Bákan náà ló tún níye tó fún wọn láti fi tọ́jú ara wọn. Kò sẹ́ni tó gbọ́ ìròyìn yìí nígbà náà tí kò bá àwọn tí orí kó yọ náà yọ̀. Ṣé àwọn Yorùbá bò wọ́n ní ajá tó lọ sílé ẹkùn tó padà wálé, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́, ó tún ju ọpẹ́ lọ. Ohun táwọn èèyàn kò mọ̀ ni wípé bí àwọn ará ìlú ṣe ń bá àwọn tórí kó yọ yìí yọ̀ tí wọ́n sì bá wọn dúpẹ́, pátá tó wà nídìí Táyé ìyàwó rẹ̀ ní Délé Falọ́dún ń wò ní tirẹ̀. Kò sì pẹ́ rárá tí ojú ọkùnrin yìí fi yí padà tó ń pọ́n bíi ẹyin iná nígbà tó ṣàkíyèsí pé kì í ṣe pátá tí ìyá ọlọ́mọ méjì náà wọ̀ kúrò nílé ló ṣì wà nídìí rẹ̀. Orí àkéte àìsàn tí obìnrin yìí wà lọ́kọ rẹ̀ ti ń bá a jà lórí ẹ̀sùn tó fi kàn án pé òun mọ̀ wípé àwọn ajínigbé ti bá a sùn kárakára lásìkò tó wà nínú ìgbèkùn wọn. Ọkùnrin yìí kò sì pa kinní ọ̀hún mọ́ra pẹ̀lú bó ṣe bínú kúrò lọ́sibítù náà tó gba ilé rẹ̀ lọ. Ọ̀sẹ̀ tó kọjá ní Táyé kúrò nílé ìwòsàn, ṣùgbọ́n dípò kó gba ilé ọkọ rẹ̀ lọ, ọ̀dọ̀ Kẹ́hìndé tó jẹ́ ìkejì rẹ̀ ló lọ́ọ́ sá pamọ́ sí nítorí ìbẹ̀rù itú tí bàbá àwọn ọmọ rẹ̀ lè fi pa tó bá délé lórí bó ṣe lóun fura sí i wípé àwọn ajínigbé ti bá a lájọṣepọ̀. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ tó kọjá yìí ní aya gómìnà Oyèbánjí tún padà lọ sílùú Ẹ̀dà Oníyọ̀ láti lọ́ọ́ bẹ àwọn èèyàn wọ̀nyí wò kó sì tún mọ ipò tí ìlera wọn wà. Ohun tí abilékọ Táyé gbọ́ rèé tó fi ní kí òun sáré lọ sílé lọ́ọ́ kó àwọn nǹkan èèlò tó fẹ́ẹ́ fi tún irun orí rẹ̀ dì láì mọ̀ pé ikú ti ń rọ̀ dẹ̀dẹ̀ lórí òun. Bó ṣe ń wọlé lọkọ rẹ̀ tilẹ̀kùn iwájú àtẹ̀yìn lẹ́yìn, lọ́gán ló sì ti gbé epo bẹntiróòlù tó ti rà pamọ́ sílé. Ó tú u sí obìnrin yìí lára pé kóun kúkú yanjú rẹ̀ síbẹ̀. Àmọ́ Ọlọ́run tó fẹ́ẹ́ kó Táyé yọ lọ́wọ́ ikú òjijì lọ́jọ́ náà ni pé inú rọ́bà epo bẹntiróòlù tó kù ní páálí ìṣáná ṣèèṣì bọ́ sí níbi tára ọkọ rẹ̀ ti ń gbọ̀n pẹ̀pẹ̀ lórí iṣẹ́ burúkú tó fẹ́ẹ́ ṣe. Orí èyí ni wọ́n wà táwọn àràádúgbò fi ń gbọ́ gidigidi wọn. Àwọn èèyàn yìí ni wọ́n já ilẹ̀kùn lé wọn lórí tí wọ́n sì gba obìnrin náà sílẹ̀ lọ́wọ́ ikú oró tí ọkọ rẹ̀ fẹ́ẹ́ fi pa á. Lọ́gán làwọn ọlọ́pàá ti náwó gan ọkùnrin yìí, ọ̀dọ̀ wọn ló sì wà ní gbogbo àsìkò tá a fi ń kọ ìròyìn yìí lọ́wọ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.